ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم من همزه ونفخه ونفثه. بسم الله والحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أهل الله وبعد، فالسلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, ọba tí ọpẹ́ tọ́ sí, ọba tí kò tọrọ nǹkan lọ́dọ̀ wa tó tayọ pé ká mọ dúpẹ́ fún, ká sì mọ moore fún. Kò tọrọ owó lọ́dọ̀ wa, kò sì tọrọ jíjẹ múmu lọ́dọ̀ wa. Ká moore fún lórí gbogbo nǹkan tí ń ṣe, léyìí tí a rí àti èyí tí a rí, tí ń jẹ́ ìgbádùn fún wa nílé ayé wa àti tí ó padà jẹ́ ìgbádùn fún wa ní gbangba alkiyama. Lẹ́yìn eléyìí, a tọrọ ìkẹ́ àti ìgẹ̀, àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì sallallahu alaihi wasallam. Àdápadà oore méjèèjì, àánú Ọlọ́run, oore àjẹǹjẹ tán látọ̀dọ̀ Ọlọ́run kó mọ bá ẹnìkọ̀ọ̀kan wa gbé. A kí ojúlé iṣẹ́ tí à ń bẹnú ẹ̀ yìí, òun náà ní Sunna TV, kí Ọlọ́run kí ó bá wa jẹ́ kí ó máa ròkè sí i, kó máa gbòòrò sí i, kó máa nílọsíwájú, kọ́lọ́run má dá padà sẹ́yìn. Ọlá ilaha illallah. Àwọn tí wọ́n jẹ́ ìpìlẹ̀ fún ojúlé iṣẹ́ yìí, kí Ọlọ́run kó bá san wọ́n lẹ́san re, kọ́lọ́run bá san wọ́n lẹ́san re, kọ́lọ́run bá wa dúró tì wọ́n. Àti àwọn dókítà wa bákan náà tó jẹ́ àwọn ni wọ́n jẹ́ aṣojú, kí Ọlọ́run kí ó bá wa dúró tì wọ́n, kọ́lọ́run bá wa san wọ́n ní ẹ̀san re, kọ́lọ́run sì bá wa fún wọn ní okun àti agbára tí wọ́n fi máa tẹ̀síwájú lórí ẹ̀. Ọlá ìjẹ́kanṣe Ọlọ́run. Ihun tí a mú wá fúnra wa ní òní, òun náà ni nípa nǹkan tí èmi àti ẹ náà ti jọ mọ̀. A kàn fẹ́ mọ̀ ṣe ìrántí ni. Òun náà ni as-sunnatu an-nabawiyya al-haqiqatu wal-manzila. Ìlànà Ànábì sallallahu alaihi wasallam, èyí tí Ànábì gbà ńgbà tí ń bẹ láyé, látìgbà tí ó ti bẹ̀rẹ̀ títí dìgbà tí ó fi jẹ́ Ọlọ́run nípè. Ìlànà yìí, òun náà ni ìlànà tá a mú wá tí èmi àti ẹ jọ máa ń pè ní súnà. Kí ni ìlànà náà gangan? Kí ni pàtàkì ẹ̀? Ààyè wo ló wà nínú ẹ̀sìn? Ipò wo ló wà? Ṣé tó bá wu èèyàn ni kíyàn tọ ìlànà yẹn ni? Ọ̀nà yẹn tí Ànábì fi lẹ̀, ṣé tó bá wù wá ni ká tọ̀ ni? Àbí a gbọ́dọ̀ mọ́ tọ̀? N tí a fẹ́ jọ gbéyẹ̀wò ní òní nù. Àkọ́kọ́ ni pé n tá ń pè ní súnà, òun náà ni gẹ́gẹ́ bí àwọn àfáà ṣe ṣe àlàyé rẹ̀ fún wa, òun náà ni gbogbo nǹkan tí Ànábì bá ti sọ, gbogbo ohun tánàbì bá ti sọ, àbí gbogbo ohun tánàbì bá ti ṣe, àbí gbogbo ohun tí ẹnìkan bá ṣe ní ojú Ànábì, àbí ní wọ́n pé wọ́n sọ fún Ànábì pé lágbájá ṣe báyìí, tí Ànábì ò sì sọ nǹkan sí, tó pé Ànábì kì í dákẹ́ lórí nǹkan tí ò dáa, ó wá jẹ́ nǹkan tí ò dáa ni ó sọ sí. Gbogbo ohun tẹ́nìkan bá ṣe léyìí tí ó ṣe lójú Ànábì, àbí lásìkò Ànábì sallallahu alaihi wasallam, Àwọn kan sọ fún pé ó sọ ẹnìkan, àwọn kan sọ fún ànábì sallallahu alaihi wasallam pé ẹnìkan ṣe báyìí. Ànábì wa ó dákẹ́ sí nǹkan ọ̀hún, kò sọ pé n tó ṣe yóò dáa, ó dákẹ́ sí. Òun ni wọ́n ń pè ní at-taqrir. Ànábì fi ń rinlẹ̀ pé n tí ó ṣe yìí ó dáa nìyẹn. Tó pé dídákẹ́ lórí nǹkan, gbogbo tá a bá ti ń ṣe lójú ẹnìkan tó ń tọ̀hún bá dákẹ́, tó sì já sí pé ó tọ́ fún láti sọ̀rọ̀, tó bá dákẹ́, ó túmọ̀ pé ó dùn mọ́ ni, ó tẹ́ lọ́hùn ni, ó bá a mu ni, ó wọlé ni, ó dáa kó ṣe ni. Àbí kó já sí pé ìròyìn kan la gbọ́ lára ànàbí sallallahu alaihi wasallam, gbogbo eléyìí náà nínú súnà ànàbì níbẹ̀. Ìròyìn yìí ó lè já sí pé àwọn èyí tí Ọlọ́run fi kẹ́ ẹ gẹ́gẹ́ bí ìwà, ó lè jẹ́yùn. Gbogbo eléyìí a gbọ́dọ̀ ṣe kí ni, a gbọ́dọ̀ kọ́. Èmi àti ẹ, gbogbo wa náà la mọ̀ pé n tá ń pè ní súnà, nǹkan kan tó já sí pé ẹ̀sìn Ìsìláàmù ó ṣe é ní ọ̀ranyàn. Bẹ́ẹ̀ ni, súnà ànàbí sallallahu alaihi wasallam, ẹ̀sìn Ìsìláàmù ṣe é ní ọ̀ranyàn. Ọ̀ranyàn ní fẹ́mi àti ẹ. Tí o bá fẹ́ mọ́ dá ọ̀rọ̀ rú, ló mọ̀ sọ pé súnà ànábì o, man fa'alaha, wọ́n ṣe kí ni, wọ́n san lẹ́san rẹ̀, wọ́n san lẹ́san lórí ẹ̀. Wa man tarakaha, ẹni tó bá ṣe, wọ́n san lẹ́san lórí ẹ̀. Ẹni tí ò bá ṣe, wọn ò ní fìyà ẹ̀ fi jẹ. Tó bá ń kó gbogbo súnà jọ, tó ń wá ń sọ bó ṣe ń sọ yìí, wọ́n náà gangan mọ̀ pé òun tanra ẹni o. Bẹ́ẹ̀ ni, kì í ṣe gbogbo súnà ló wà bẹ́ẹ̀. Àwọn nǹkan tó wà bẹ́ẹ̀ gbogbo wa náà la mọ̀. Àwọn nǹkan tí kìí ṣe ọ̀ranyàn tó já sí pé tó bá wù wá náà bá mo fẹ́ ni, tí kìí ṣe ọ̀ranyàn, gbogbo wa náà jọ mọ̀. Irú náfìlà tá a bá kí, irú a bá kí irun zuhur tán, irun àyílà tá a bá kí tán, náfìlà méjì tá a yàn lẹ́yìn ẹ̀ àbí mẹ́rin, torí pé inú kó jẹ́ pé náfìlà méjì la yàn lẹ́yìn zuhur àbí ká yàn mẹ́rin. Gbogbo náfìlà tó wà fún zuhur mẹ́fà ni. Ìmọ̀ ká yan méjì ká tó kí zuhur, lẹ́yìn ìgbà tá bá kí zuhur tán ká wá ṣẹ̀ṣẹ̀ wá yan mẹ́rin lẹ́yìn ẹ̀, àbí káfẹ́ kan yan mẹ́rin ká tó kí zuhur, ká tó ká àyílà. Tí a bá wá kí àyílà tán, ká ṣẹ̀ṣẹ̀ wá kí ká yan méjì. Ṣe gbogbo àwọn nàwáfìlì yẹn, gbogbo náfìlà yẹn látòkè délẹ̀, ká mọ̀ pé kì í ṣe ọ̀ranyàn ni. Àyàfi èyí tó jẹ́ ìrun àsùbá, ó ti èyí tó jẹ́ ìrun àsùbá, ìyẹn rọ̀kàtẹ́ alfajir, rọ̀kàtẹ́ alfajir, náfìlà méjì tá a máa yàn ká tó kírun àsùbá. Eléyìn súnà nábì ni o. Àmọ́ èyí tí wọ́n kàn nípa ni pé tó o bá fẹ́ yàn, kódà tí o bá wù ẹ́ gan yàn, o gbọ́dọ̀ yàn ni, o fẹ́ o kọ̀. Ṣẹ́rí gbogbo àwọn nǹkan tá wá ń pè ní súnà tó dìrọ̀ mọ́ náfìlà tá a wí yìí, tó yàtọ̀ sí náfìlà méjì tá a yàn lẹ́yìn àsùbá, tá a yàn ká tó kí àsùbá, tó tún yàtọ̀ sí náfìlà mẹ́ta tí a ń pè ní wítìrì, àbí márùn, àbí mẹ́wàá, àbí 11 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó yàtọ̀ séyún, ká mọ̀ pé tó bá wù wá ni. Àmọ́ àwọn nǹkan kan wá wà tó yá sí pé súnà ní mi àti ẹ̀ á mọ̀ láyé tá a wà yìí nísìn. A rí àwọn kan láyé tá a wà yìí tí wọ́n jọ àwọn ẹni àná tó ti kọjá, gẹ́gẹ́ bí àwọn sọ̀hábà. Ṣe rí lásìkò àwọn sọ̀hábà, kò sí nǹkan kan tó ń pè ní súnà lélẹ́yìí, ń pé a sọ pé eléyìí ní súnà, eléyìí kan ṣẹ̀sìn lásán ni, eléyìí súnà ní í ṣe, kò sí lásìkò àwọn sọ̀hábà. Bẹ́ẹ̀ ni àwọn sọ̀hábà, a sọ pé kò sí láàrin wọn ká sọ pé eléyìí ní súnní, eléyìí nǹkan ṣe Ìsìlámù lásán ni, kò sí lásìkò àwọn sọ̀hábà. Tó pé tá ń pè ní súnà òun náà ní Ìsìlámù. Ó di yé nísìn, láì ní ṣe kíni, láì ní fa ọ̀rọ̀ gùn, ní tá ń pè ní súnà òun náà ní kíni, òun náà ní Ìsìlámù. Súnà òun náà ní pé ká mọ kírun, ká sì kí sásìkò. Ìlànà ànábì ni, ní tánàbì ṣe tó fi kúnu, ní tánàbì ṣe títí tó fi ṣe kíni, tó fi kú ni ẹ tọ́lọ́run fi pè sọ́dọ̀. Bákan náà súnà ànábì òun náà ní ká fi rùngbọ̀n lẹ̀. Ànábì sì fi ilẹ̀ títí ó fi kú.
Kò fa. Eléyìí sọ fún wa pé a gbọ́dọ̀ dúró lórí ẹ̀, ọ̀ranyàn sí ni. Nínú súnà ànábì ni ẹ. Súnà ànábì òní kó yọ zaka. Ká yọ zaka súnà ànábì ni. Ká kírun súnà ànábì ni. Ó ti yé nísìn. Bákan náà ká ṣe hajji súnà ànábì ni. Ká gbààwẹ̀ súnà ànábì ni. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Súnà ànábì ni gbogbo àwọn kan tá a wí. Ok, ṣé o bá pé o ṣe súnà ànábì, ẹ́n, tá a bá tú fún ẹ, ṣé o sì lè gbá wọlé? O lè gbá wọlé. Tó bá ní o ṣe súnà ànábì, ká sọ fún ẹ pé n tó ń sọ òun náà ni pé o yí kírun, o ò fẹ́ kírun, o ò fẹ́ kírun tó pé súnà ànábì ní ká kírun, o ò fẹ́ gbààwẹ̀, o ò fẹ́ yọ zàká tó sì lágbára ẹ̀, o fẹ́ lọ sí hajj tó sì lágbára ẹ̀, àtàwọn iṣẹ́ lóore, àwọn àníwá àwọn ìbádà, oríṣiríṣi àwọn ìran ìbádà, àwọn ìran ìbádà tí ó wà. Ká pé n tó ń sọ, tó sọ pé o ṣe súnà ànábì ní kí ni o, ní pé o fẹ́ mọ ṣe àwọn nǹkan yẹn, ó rí pé wọn náà ó kọ̀. Jẹ́ kémi àti ẹjọ́ mọ̀ lónìí pé n tá ń pè ní súnà ànábì sallallahu alaihi wasallam, òun náà ní kí ni o, òun náà ní gbogbo ohun tí ànábì bá ti ṣe. Kí ànábì ṣe? Ó ṣẹ̀sìn ni, Islam ló ṣe. Bẹ́ẹ̀ ni gbogbo nǹkan tí sì ń ṣe yányán láyé ẹ̀ ń ṣe gẹ́lẹ́ bí Islam ṣe fẹ́ ni. Ọlọ́run sọ fún wa pé a'udhu billahi minash shaitani rajim, udkhulu fi sílìmì káfà. Tá a bá fẹ́ ṣe ẹ̀sìn ká ṣe láṣẹ pé bẹ́ẹ̀ ni, a gbọ́dọ̀ mú kan ká fi kan lẹ̀, a gbọ́dọ̀ ṣe kí ni, a gbọ́dọ̀ mú kan ká fi kan lẹ̀, ká ṣe láṣẹ pé ni. Èyí tó bá jẹ́ nọ́mbà mo fẹ́, ẹ̀sìn yọ̀ǹda fún wa pé tó bá wù wá ní ká ṣe. Èyí tó bá jẹ́ ọ̀ranyàn, ọ̀ranyàn ní ká ṣe, a gbọ́dọ̀ filẹ̀. Tá bá filẹ̀ á jìyà ẹ̀. Súnà ànábì òun náà ni àwọn ẹni àná ṣe. Wọn ò wá ṣe kí ni, wọn ò wá pé olórúkọ pé à ń ṣe súnà ànábì, torí pé ẹ̀sìn ìsìláàmù náà ni súnà. Súnà gàgà wá sọ pé súnà kí là ń pè bẹ́ẹ̀, òun náà ni ẹ̀sìn ìsìláàmù tá ń ṣe tí gbogbo àná jọ mọ̀. Ìwà ń bẹ lónìí àwọn ẹlòmíràn nínú àwọn àlùfáà tó já sí pé wọn ò bá àwọn èèyàn da gbogbo ẹ̀pọ̀ mọ́ra wọn, wọ́n dúró lórí pé wọ́n ń kírun, wọ́n sì ní ìgbàgbọ́ ìfọkàn, wọ́n sì ní àkídà, wọ́n ní àdìọ́kàn ìgbàgbọ́ òdodo sí Ọlọ́run ọba ọba àṣọ tí wọn ò pa nǹkan míì pọ̀ mọ́ Ọlọ́run. A rí ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà bẹ́ẹ̀ lónìí tí wọn ò sì sọ pé àwọn jẹ́ onísúnà, tó já sí pé súnà wọn gangan tí wọ́n ń ṣe ó ṣe kí ni o, ó tún ju ti àwọn tí wọ́n ń pè pé àwọn jẹ́ onísúnà lọ. Bẹ́ẹ̀ ni zuhudu wà fáwọn àfáà míì tó yẹ pé zuhudu wà inú àwọn nǹkan tá a sì ń pè ní èèyàn fẹ́ jẹ́ súnní, òun náà ni pé kó jẹ́ zahid. Kíta wá rọ̀ wà, alwara kó wà, ìráyésá, kí là ń pè bẹ́ẹ̀? Òun náà ni pé àìká mọ́ pàtàkì ayé, ká pàtàkì alkiyama ju ayé lọ. A gbọ́dọ̀ pàtàkì ayé. Òun náà ni Ànábì sallallahu alaihi wasallam gbogbo àní mọ́ sọ pé Allahumma la taj'al dunya akbar hammi, la taj'al dunyaya akbar hammi. Má jẹ́ kí ilé ayé mi kó pàtàkì lọ́kàn mi ju alkiyama lọ. Jẹ́ kálìkìyàmọ̀ pàtàkì lọ́kàn mi. Gbogbo àti èèyàn bá ti ń rántí alkiyama tí ń pàtàkì lọ́kàn ẹ̀, yóò mọ̀ múlẹ̀ ayé ní kékeré. Àmọ́ tí bá ti rí pé tọ̀, èmi náà fẹ́ dá kíní ọ̀rọ̀ yẹn ní kí n sì dá, ìdí tí ó ti mọ̀ ṣiṣẹ́ nìyẹn, yóò mọ̀ ṣiṣẹ́ ń bẹ̀. Súnà nàbí sallallahu alaihi wasallam òun náà ni pé ká mọ̀ kírun lásìkò, torí pé òun náà ni a sọ tẹ́lẹ̀ pé àwọn àfáà sọ pé n tá ń pè ní súnà òun náà ni pé in tó nílẹ̀ látọ̀dọ̀ ànàbí sallallahu alaihi wasallam, ó lè jẹ́ níbi ìṣe, ó lè jẹ́ níbi ọ̀rọ̀, ó lè jẹ́ níbi pé a dákẹ́ fún nǹkan tí èèyàn kan ṣe tí kò sì sọ̀rọ̀ fún. Ó ti yé. Níbi ìṣe ara ẹ̀ náà ni kó kírun, níbi ọ̀rọ̀ òun náà ni kó sọ gbólóhùn tó dáa, qawlun ma'rufun wa maghfiratun khairun min sadaqatin yatba'uha adha, kó sọ̀rọ̀ tó dáa lẹ́nu, kó má sọ̀sọ̀ kí sọ, kó má sọ wọ́nran wọ́nran. Ó ti yé. Ẹ wo ànàbí sallallahu alaihi wasallam, ìmọ̀ ń sá fún láti mọ sọ àwọn ọ̀rọ̀ àlùfàṣá, kìí fẹ́ sọ àwọn ọ̀rọ̀ àlùfàṣá. Èyí tèmi àti ẹ̀ ń sọ lónìí tí ò sì dáa, èèwọ̀ ni. Àlùfàṣá tó ń sọ lónìí tó yẹ ń pé kò dáa, wọ́n náà sì mọ̀ pé kò dáa, èèwọ̀ ni. Tẹ́lómi bá fẹ́ dárúkọ in tí Ọlọ́run fi sí ìpamọ́ abẹ́ ẹ̀ lọ́hùn, tọ́lọ́hun bò, tọ́lọ́hun mọ̀ọ́mọ̀ pé n tó yẹ kó bò ni, tó wá bò ó síbẹ̀, ó fojú hàn torí pé kò nídìí kójú bò. Ẹ Àmọ́ ó fi ọ̀hún, ó fi eléyẹn sí kọ̀kọ̀ Ọlọ́run. Tọ́lọ́run Ọlọ́run gan fẹ́, ọba fẹ́ sọ̀rọ̀ ńgbà míì, yóò mọ tẹ kinní yẹn pè. Ó ti yé, Ànàbí sallallahu alaihi wasallam yóò mọ tẹ kinní yẹn pè. Ẹ wò ó, ńgbà tí arábìnrin tí ó ti kọ́kọ́ kọ ọkọ tẹ́lẹ̀, ó wá padà lọ́kọ míì, ó sì ńlá níyà àti tó lọ fẹ́ ẹni tó kọ̀ tẹ́lẹ̀. Gbàtà ànábì fẹ́ sọ pé, ànábì fẹ́ sọ̀rọ̀ fún, ànábì ti rí lára ẹ̀ pé gbà tó sọ pé ìyá ọkọ mi tí mò ń fẹ́ nísìn, ó ní nǹkan ọmọkùnrin, nǹkan tí fi ń ṣe nǹkan ọmọkùnrin, mithlu hudbat thawb ló sọ. Ànábì ti rí pé eléyìí ó fẹ́ padà sọ́dọ̀ ọkọ àárọ̀ ni. Ọlọ́run wá sọ pé, ànábì sallallahu alaihi wasallam wá sọ pé ó lè ṣe kí ni, ó tún lè fẹ́ ọkọ àárọ̀ yẹn mọ́. Gbàtà ànábì fẹ́ sọ nǹkan, ó ní hatta tadhuqi usaylatahu wa yadhuqa usaylataki. Ó tí lè fẹ́ ọkùnrin míì o láéláé, ó sì tún lè padà sí ọ̀dọ̀ ọkùnrin tàárọ̀ tó fẹ́ tẹ́lẹ̀, ó lè tún fẹ́ mọ́ títí dìgbà tó já sí pé èyí tó ń fẹ́ nísìn yóò fi tọ́ oyún ẹ̀ wò. Ṣánábì ò lè sọ pé hatta tujami'uha, hatta yujami'ak. Ànábì lè sọ bẹ́ẹ̀ ń tẹ́ pé, àmọ́ wọ ìsọkísọ gbàgà báyìí ni tó bá ti fẹ́ sọ̀rọ̀ kìíní ẹ̀, ó kàn dárúkọ ẹ̀ bí ṣe ń jẹ́. Tó sì yẹ, ó yẹ kí kéèyàn mọ ní ìtìjú, kó sì mọ ní ìtì ẹnu pàápàá. Kójú mọ tí ìtìjú yẹn yóò mọ ṣe kíni, yóò mọ sùn síbi pé kó ṣọ́ nǹkan tí ó mọ sọ. Torí bẹ́ẹ̀ ní tá à ń pè ní súnà, nǹkan kan ni tó já sí pé gbogbo nǹkan tí a bá ti gbọ́ pé Ànábì ṣe, káwa náà mọ̀ ṣe, ó là ń pè ní súnà. Ìpìlẹ̀ súnà yìí, ìpìlẹ̀ ló jẹ́ nínú ẹ̀sìn wa, tó já sí pé ọ̀ranyàn ní fún èmi àti ẹ, ọ̀ranyàn ní fún èmi àti kíni àti ẹ. Ọlọ́run sọ fún àwọn Al-Qur'ani pé man yuti'ir rasula faqad ata Allah. Ẹni tí ó bá tẹ̀lé Ànábì sallallahu alaihi wasallam, ẹni tí ó bá gbọ́ pé Ànábì ṣe báyìí tó sì ṣe, ẹni tí ó bá dúró lórí ní tí Ànábì sallallahu alaihi wasallam ṣe, Ọlọ́run ní ó ti ṣe tèmi Ọlọ́run, tèmi Ọlọ́run ló ṣe. Torí pé súnà Ànábì sallallahu alaihi wasallam, gbogbo ohun tánàbí bá sọ ń bẹ̀, Ọlọ́run ló pé kó sọ. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ti fún wa ní kọ́ńdà tá fi mọ̀ pé Ọlọ́run ló pé kó sọ. Ọlọ́run gangan ló sọ, ó kàn gbẹnu Ànábì gbé jáde ni, ó gbé gba ẹnu Ànábì jáde. Bẹ́ẹ̀ ni Ọlọ́run sọ fún wa pé wa ma yantiqu anil hawa in huwa illa wahyu yuha. Ànábì ò ní sọ̀rọ̀ ọ̀fẹ́ nú, kò ní ṣe kí ni, kò ní sọ̀rọ̀ ọ̀fẹ́ nú. In huwa illa wahyu yuha. In tí èmi Ọlọ́run bá ń gidi ẹ̀, ibi tí mo bá ń tì í lọ, ibẹ̀ ni ó mọ́ ń lọ. In tí mo bá sọ pé kó sọ, òun ni ó sọ jáde. Bẹ́ẹ̀ ni mo lè sọ̀rọ̀ gangan fúnra tèmi, mo lè sọ ńgbà míì pé ọ̀rọ̀ báyìí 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 báyìí, mo lè gbé kalẹ̀. Ìgbà míì mo sì lè rí pé ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ kí n gbé ìgbẹ́nu Ànábì jáde. Ṣé ẹ wá ṣe torí pé ẹnu Ànábì ló gbà jáde, ẹ wá kọ̀? Yẹn gbọ́dọ̀ kọ, kéèyàn dúró lórí ẹ̀ ni. Torí bẹ́ẹ̀, súnà Ànábì sallallahu alaihi wasallam, Ọlọ́run ti pa wá láṣẹ pé ká tẹ̀lé òjíṣẹ́ Ọlọ́run, ọ̀rọ̀ yẹn ni a sì gbọ́dọ̀ tẹ̀lé ẹ̀. Níbi tí Ọlọ́run ti sọ fún wa pé wa ma atakumur Rasul fakhudhuhu wa ma nahakum anhu fantahu. Ntí Ànábì bá mú wá fún yín, ó náà ní súnà. Kí ló mú wá fún wa? Súnà náà ni Ànábì sallallahu alaihi wasallam. Nínú súnà tó mú wá, ara ẹ̀ náà ni ìwà tó dáa. Ẹ wo, Ànábì sallallahu alaihi wasallam yóò tún mọ tọ́ lọ́dọ̀ Ọlọ́run, yóò mọ sọ fún Ọlọ́run pé Ọlọ́run, kama gẹ́gẹ́ bí kama ahsanta khalqi fa ahsin khuluqi. Ìrẹ́ Ọlọ́run, gẹ́gẹ́ bí o ṣe dá mi tí mo fáyìn, tí mo dùn wò, tí mo rẹwà, bá mi tún ìwà mi gan ṣe. Pẹ̀lú pé Ọlọ́run gan ti sọ, Ànábì tún máa ń tọrọ nǹkan bẹ́yẹn lọ́dọ̀ Ọlọ́run o. Èmi àti ẹ àtọrọ o, èmi àti ẹ àtọrọ tí ò sì dáa, ó yẹ ká mọ tọrọ ẹ̀. Pẹ̀lú pé Ànábì ti ní ìwà gangan fúnra ẹ̀ tẹ́lẹ̀, tọ́lọ́run ti sọ pé innaka la ala khuluqin azim, ìwà tó fi ga jù rẹ̀ Ànábì ń bẹ lára ẹ̀. Pẹ̀lú bẹ́ẹ̀, Ànábì tún mọ́ tọrọ lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run, bó ṣe jẹ́ fáyìn, bó ṣe dá mi ní fífáyìn, bó ṣe dá mi tí mo rẹwà, tí mo dùn wò, bá mi tún ìwà mi ṣe bẹ́ẹ̀ náà. Ìwọ tó wá dùn wò lónìí, tá a rí dáadáa, ṣé bí bójú ẹ̀ ṣe rí bẹ́ẹ̀ náà nìkún ẹ̀ rí? Ṣé bójú ẹ̀ ṣe rí bẹ́ẹ̀ nínú ẹ̀ rí? Ìwọ tó fi irùngbọ̀n ńlẹ̀, Ṣé bó o ṣe fílẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ló fílẹ̀ dénú? Ẹ má jẹ́ a mọ̀ sí Ọlọ́run lórí condition, lórí ẹ̀ǹtẹ̀rẹ̀. Ó ti yé nísìn, ẹ má jẹ́ a mọ̀ sí Ọlọ́run lórí ẹ̀ǹtẹ̀rẹ̀, lórí pé kí ni o. Ọlọ́run ní wa minhum man ya'budu Allaha ala harfin. Ìbẹ̀ náà ẹlòmíì tó yá sí pé wọ́n mọ̀ sí Ọlọ́run lórí nǹkan kan ló fà ní wọ́n fi mọ̀ sí. Ó lè jẹ́ nǹkan fẹ́ pín ló fi ń fi nǹkan lẹ̀. Ó lè jẹ́ pé kán lè mọ rí pé eléyìí àwọn tó bẹ̀rù Ọlọ́run lélẹ́yìí, àwọn tó pàtàkì Ọlọ́run lélẹ́yìí, àwọn eléyìí fàlùkùránì fi ṣeré, àwọn eléyìí fọlọ́run fi ṣeré, àwọn eléyìí pàtàkì ànábì. Ó lè jẹ́ torí ẹ̀ ló ṣe kíni ló fi ń fi nǹkan lẹ̀. Ó bá ṣe torí ẹ̀ lọ tó àníyàn ṣe láti sìn, lọ tó àníyàn ṣe láti sìn, torí pé ò ní gbalada kankan. Ọlọ́run ní wa qadimna ila ma amilu min amal faja'alnahu haba'an manthura. Gbogbo àwọn tó bá ti ṣe gbogbo ẹ̀ tó ń dàpọ̀ mọ́ra wọn, Ọlọ́run ní bá ṣe ṣe náà bẹ́ẹ̀ náà láti dànù, kò wúlò. Àmọ́ á jẹ́ kí ó rí wọn káwọn kí ó rí pé tọ̀ àwọn ṣiṣẹ́ láì mọye nígbà táwọn ń bẹ láyé, àìmọye iṣẹ́ làwọn ṣe pẹ̀lú bó ṣe pọ̀ tó. Ọlọ́run ní àwa kú ṣe kí ni wọn, àwa kú dànù bí olùbọ́, a sọ di nǹkan powder, atẹ́gùn fẹ́ lọ. La ilaha illallah. Ṣé wàá dáa kéèyàn lò gbèsè ayé ọdún tá a lò láyé pẹ̀lú gbogbo wàhálà bá a ṣe ṣe tó, ká wá padà wá lọ gúnlẹ̀ síbi pé gbogbo iṣẹ́ wa ká wá bá pé àṣà ní nǹkan kan, àṣì nǹkan kan kalẹ̀ síwájú Ọlọ́run? Jẹ́ kémi àti ẹ ká bẹ̀rù Ọlọ́run, ká dúró déédéé. Naam, sunna Nabi sallallahu alaihi wasallam, Ọlọ́run sọ fún wa pé ntánàbì bá mú wa fún wa, ẹ tẹ̀lé ẹ. Ntánàbì bá mú wa fún yín, ẹ tẹ̀lé ẹ, ẹ gbà á kẹ́ ẹ sì dúró lórí ẹ̀. Ntánàbì bá kọ̀ pé eléyìí ò da, ẹ mọ̀ pé mi Ọlọ́run gẹ́gẹ́ mo kọ̀, mo gbé gbẹnu ẹni. Wa ma nahakum anhu fantahu. Ẹ ṣí wọ́n bẹ̀, ẹ má ṣe. Ọlọ́run sọ fún wa, ọ̀rọ̀ táwí inú Suratul Hashri ni àyà ìkeje. Bákan náà, n tá fi mọ̀ pé súnà nàbí sallallahu alaihi wasallam ọ̀nà kan tó yẹ kémi àti ẹ ká tọ̀ ni ká mọ́ filẹ̀. Ẹ wo, Ọlọ́run fi sẹ́gbẹ̀ẹ́ ara wọn títẹ̀lé súnà ànábì, títẹ̀lé ànábì àti títẹ̀lé tọlọ́run. Ọlọ́run tó sẹ́gbẹ̀ẹ́ ara wọn báyìí, tó túmọ̀ pé ọ̀kan ò gbé kan. Ìtẹ̀lé Ọlọ́run kò gbé tànábì, ó gbọ́dọ̀ tẹ̀lé tànábì sọ. Ó gbọ́dọ̀ dúró lé kíni, ó gbọ́dọ̀ dúró lórí pé kíní kan tọ́lọ́run nìkan ló fẹ́ ṣe, ó fẹ́ ṣe ti ànábì sallallahu alaihi wasallam. Ọlọ́run sọ fún wa ní Al-Qur'ani ní inú suratu An-Nahl, Ọlọ́run ní alladhina ja'alu al-Qur'ana 'idin, alladhina ja'alu al-Qur'ana 'idin, àwọn tó já sí pé wọ́n pín Kùránì sọ́nà méjì. Eléyìí ni súnà, eléyìí ni tọ́lọ́run, òun la sì fẹ́ tẹ̀lé. Tànábì lélẹ́yìí a fẹ́ tẹ̀lé. Tí n bá ti tẹ̀lé ní tí Ọlọ́run sọ, ó ti tó mi. N tẹ̀lé ní tí Al-Qur'ani bá sọ. Ọlọ́run ní fawa rabbika lanas'alannahum ajma'in. Mo fi Ọlọ́run ọba rẹ̀ ànábì fi búra pé gbogbo wọn lábì léèrè nǹkan tí wọ́n ṣe yẹn. Bẹ́ẹ̀ ni, á bí wọn lóore pé bóò lẹ ṣe ṣe bẹ́ẹ̀, á sì fìyà ẹ̀ fi jẹ wọ́n. Ọlọ́run ní amma kanu ya'malun. Ní tán ṣe yìí nǹkan tí ò dáa ni, a sì gbọ́dọ̀ bí wọn, àní jẹun lọ bẹ́ẹ̀. Eléyìí sọ fún wa pé súnà nàbí sallallahu alaihi wasallam àti súnà Ọlọ́run ìbejì ni wọ́n, ọ̀kan ò gbé kan, ọ̀kan ò gbé kan, méjèèjì la gbọ́dọ̀ máa ṣe. Ọlọ́run sọ báyìí, ká dúró lórí ẹ̀. Ànàbí sallallahu alaihi wasallam sọ báyìí, ká dúró lórí ẹ̀. Bákan náà, ẹ rí pé Ọlọ́run tún sọ fún àwọn Al-Qur'ani pé a gbọ́dọ̀ jẹ́ pé òjíṣẹ́ Ọlọ́run ni, a jẹ́ pé Ọlọ́run, á tún jẹ́ pé òjíṣẹ́ ẹ̀. Nǹkan tó bá pa wá láṣẹ, a gbọ́dọ̀ dúró lórí ẹ̀. Ibi tọ́lọ́run ti sọ fún wa láàyè Suratul Anfal aya 24, tọ́lọ́run ní ya ayyuhal ladhina amanu istajibu lillahi walir Rasul idha da'akum lima yuhyikum. Ẹ̀yin tẹ́ gbàgbọ́ lódodo ní kọ̀kọ̀ àti ní gbangba, Ọlọ́run ní ẹ jẹ́ pé Ọlọ́run, ẹ jẹ́ pé tèmi Ọlọ́run, kí ẹ sì tún jẹ́ pé ànábì pàápàá. Tánábì bá ti ń pè yín, ó ń bá ń pè yín lọ sí di nǹkan tó lè jóríire fún yín láyé ń bí, tó lè jẹ́ àǹfààní fún yín, tó lè jẹ́ àǹfààní fún ìṣẹ̀mí yín, ẹ jẹ́ pé ànábì. Ẹ má sọ pé tọlọ́run nìkan mo fẹ́ dúró lórí ẹ̀, ntọ́lọ́run bá sọ mo dúró lórí ẹ̀, èyí tí ànábì bá sọ kò kàn mí, ẹ má sọ bẹ́ẹ̀. Bákan náà, Al-Qur'an tún ṣàlàyé fún wa ń pé títẹ̀lé òjíṣẹ́ Ọlọ́run, òun náà ni títẹ̀lé ti Ọlọ́run. Bákan náà, ní ààyè ibi tọ́lọ́run ti sọ pé man yuti'ir rasula faqad ata Allaha, ẹni tó bá tẹ̀lé òjíṣẹ́ Ọlọ́run, ó ti tẹ̀lé Ọlọ́run gangan fúnra ẹ̀.
Nínú àwọn àmì tí ń júwe fún wa pé ẹrú sìn Ọlọ́run, ó nífẹ̀ẹ́ Ọlọ́run tòótọ́, òun náà ni kó tẹ̀lé òjíṣẹ́ Ọlọ́run, kó tẹ̀lé ànàbí sallallahu alaihi wasallam. Ọlọ́run sọ pé kúl, ìyá ànàbí, sọ fáwọn èèyàn, kúl, sọ fún wọn, in kuntum tuhibbuna Allaha, pé tí ẹ bá nífẹ̀ẹ́ Ọlọ́run ọba lóòótọ́, fattabi'uni, èmi ànábì tí Ọlọ́run rán sí yín ni ẹ tẹ̀lé. Tó bá ń pé ẹ bá nífẹ̀ẹ́ Ọlọ́run lóòótọ́ o, ẹ tẹ̀lé èmi ànábì. Ọlọ́run ní ìyá ànábì sọ bẹ́ẹ̀ fún wọn. Yuhibbukumullah wa yaghfir lakum dhunubakum. Tí ẹ bá tẹ̀lé èmi ànábì o, Ọlọ́run tẹ́ ń fẹ́ kó nífẹ̀ẹ́ yín yóò nífẹ̀ẹ́ yín. Ó ti Ọlọ́run gangan fún wa yóò ṣe kí ni? Yóò nífẹ̀ẹ́ yín tẹ́ bá ti ń tẹ̀lé ànábì. Bẹ́ẹ̀ ni. Bákan náà, Ọlọ́run ó nífẹ̀ẹ́ yín tán, yóò tún ṣe kí ni o? Wa yaghfir lakum dhunubakum, yóò tún forí ẹ̀ṣẹ̀ yín fi jì yín. A rí àyà yìí nínú Ali Imran àyà 31. Bákan náà, Al-Qur'an ó tó ń wá wa ní ìṣọ́ra níbi àti mọ́ yapa ọ̀rọ̀ òjíṣẹ́ Ọlọ́run, níbi tí Ọlọ́run ti sọ fún wa nínú Suratu Nur àyà 63. Ọlọ́run ní falyahdhari alladhina yukhalifuna an amrihi an tusibahum fitnatun aw yusibahum adhabun alim. Ọlọ́run ní àwọn tó já sí pé wọ́n ń yapa àṣẹ ànábì, àwọn tí ń yapa àṣẹ tànábì pa wọ́n, àwọn tí ò dúró lórí tí Ọlọ́run tí ànábì pa wọ́n gẹ́gẹ́ bí àṣẹ. Bẹ́ẹ̀ sì ni àṣẹ tànábì bá pa wá, Ọlọ́run ọba ló fi rán, Ọlọ́run ló pa wá láṣẹ rẹ̀. Ọlọ́run ní ẹni àwọn tí ò bá dúró lórí àṣẹ tí ànábì bá pa wọ́n, tó sì bá wọn fìtínà, kí ìyà tayé kó mọ́ lọ jẹ wọ́n, aw yusibahum adhabun alim, àbí ìyà àlìkìyàmọ̀ gan kó jẹ wọ́n. Ìyà tayé òun náà ni fìtínà, ìyà tàlìkìyàmọ̀ òun náà ni adhabun alim, adhabun alim, ìyà ẹlẹ́ta ẹlẹ́rọ. Tó túmọ̀ pé gbogbo ìgbà tí èèyàn ò bá ti dúró lórí pé qala ar-rasul, ẹni tí ò bá dúró lórí qala ar-rasul, kó ti mọ̀ pé ìyà ó ṣe kí ni o, ìyà ó jẹ òun lọ́dọ̀ Ọlọ́run láyé ń bí àti ní gbangba alkiyama. Kí Ọlọ́run kó má ṣe èmi àti ẹ ní oníyà, kó sì kó ayọ̀ níbi ìyà nẹ́bì, kó wá kó ayọ̀ níbi kó má ṣe wá lẹ́ni tí ó mọ̀ yapa àṣẹ tí ànábì bá pa, kò sì gbọ́dọ̀ yapa súnà ànábì èyí tí ànábì bá ṣe tá a bá gbọ́, ní ọ̀rọ̀ ni o, ní ìṣe ni o, ní ìrìn ni o, ní gbogbo ẹ̀, ní gbogbo àwọn ìṣesí látòkè délẹ̀. Ọlọ́run ó ṣọ́ wa ń bẹ̀, yóò ṣe wá lẹ́ni ẹ̀ tòótọ́, yóò ṣe wá ní onísúnà ànábì tòótọ́. Àdàdúró náà, a máa tẹ̀síwájú láìpẹ́ insha Allah.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Bákan náà, Ọlọ́run ọba nínú Suratu Ali Imran, Ọlọ́run tí ń jẹ́ yíwa ń bẹ̀ nínú àyà 31, Ọlọ́run ní qul ati'u Allaha war Rasul fa in tawallaw fa inna Allaha la yuhibbul kafirin. Ọlọ́run ní ẹ tẹ̀lé Ọlọ́run, ẹ tẹ̀lé òjíṣẹ́ Ọlọ́run ọba, ẹ tẹ̀lé tọlọ́run, kẹ́ sì tẹ̀lé òjíṣẹ́ tọlọ́run. Fa in tawallaw, tẹ́ ẹ bá kọ̀ tẹ́ ẹ tẹ̀lé òjíṣẹ́ tọlọ́run, tẹ́ ẹ bá tẹ̀lé Ànábì wa Muhammad, Ọlọ́run ní fa inna Allaha la yuhibbul kafirin. Dádájọ́ Ọlọ́run ọba ò nífẹ̀ẹ́ sí kèfèrí, agbọ́mọgbà, aláìníkan ṣe, ẹni tó fi tọ́lọ́run ọba ńlẹ̀ tí ó ṣe. Ẹ wò, Ọlọ́run fẹ́ fi yé wa pé ẹni tí ó bá fi súnà ànábì lẹ̀ kèfèrí ni. Ẹ rí pé a sọ tẹ́lẹ̀ pé súnà ànábì o, Ọ̀ràn yẹn ní fẹ́mi àti ẹ, tó pé súnà ànábì náà ní Islam. Tó bá sọ pé ò ṣe súnà, ó túmọ̀ pé ó sọ pé ò ṣe Islam nìyẹn. Ó gbọ́dọ̀ dúró lórí kíni o, lórí pé kí lànábì sọ, kí lànábì ṣe, kí ni ṣe sí ànábì nígbà tí ń bẹ láyé, kí làwọn nǹkan tí ń sọ lásìkò báyìí, kí ni àwọn nǹkan tó ṣe lásìkò báyìí. A gbọ́dọ̀ dúró lórí ẹ̀ ní. Ìyẹn ò gbọ́dọ̀ yapa ànábì sallallahu alaihi wasallam. Yíyapa ànábì o, kéèyàn mọ̀ọ́mọ̀ yapa ànábì, yóò di kèfèrí, gẹ́gẹ́ bí tí Al-Qur'ani fi rinlẹ̀ fún wa, gẹ́gẹ́ bá ṣe kàáyì nínú Suratu Ali Imran àyà 32. Bákan náà, Al-Qur'ani kò ṣe lẹ́tọ̀ fẹ́nì kankan nínú àwọn onígbàgbọ́ òdodo, kò ṣe lẹ́tọ̀ fún wọn pé kí wọ́n mọ̀ yapa ànábì. Ó sì sọ fún wọn pé èèwọ̀ ni, ẹ gbọ́dọ̀ yapa, ẹ gbọ́dọ̀ yapa àṣẹ ànábì, ẹ gbọ́dọ̀ yapa ìdájọ́ ànábì. Ìdájọ́ tànábì bá ṣe, ẹ mọ̀ pé Ọlọ́run bá ló ṣe, ẹ gbọ́dọ̀ dúró lórí ẹ̀ ni. Ọlọ́run sọ fún wa tí fi ń jẹ́rìí ọ̀rọ̀ yìí nínú Suratul Ahzab àyà 36. Ọlọ́run ní wa ma kana li mu'minin wala mu'mina idha qada Allahu wa rasuluhu amra an yakuna lahumul khiyaratu min amrihim. Ọlọ́run ní kò tọ́ fún onígbàgbọ́ òdodo lọ́kùnrin, kò sì tọ́ fún onígbàgbọ́ òdodo lóbìnrin, ńgbà tí Ọlọ́run ọba àti òjíṣẹ́ rẹ̀ bá ṣe ìdájọ́ kan pé léyìí mo fẹ́, kó wá sọ pé à ìyìn fẹ́ gbọ́ tànábì. Ọlọ́run ní yóò jẹ ìyà lórí tó ṣe yìí. Ìyìn fẹ́ tànábì, èyí tọ́lọ́run bá sọ, èyí tọ́lọ́run sọ gangan gangan yẹn, òun náà lànábì ń gbé jáde fún ẹ yìí. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ní àwọn tá a wí wọ̀nyí, onígbàgbọ́ òdodo lọ́kùnrin àti onígbàgbọ́ òdodo lóbìnrin, tọ́lọ́run bá ṣe ìdájọ́ kan, tó bá pàṣẹ kan, àtọlọ́run àti òjíṣẹ́ Ọlọ́run tó bá pàṣẹ, léyìí tí ń bẹ nínú Al-Qur'ani àbẹ́yìí tí ń bẹ nínú hadithi, Ọlọ́run ní tí wọ́n bá pa àṣẹ kan, an yakuna lahumul khiyaratu min amrihim, wọn ò gbọ́dọ̀ tún ní ẹ̀ṣà kan tí wọ́n ṣà ń pé à lóòótọ́ in tí ànábì sọ yẹn òótọ́ òdodo ní nǹkan, àmọ́ ọ̀rọ̀ kọ̀ọ̀kan pẹ̀lú àsìkò ẹ̀ ni. Kí ni jẹ́ ọ̀rọ̀ kọ̀ọ̀kan pẹ̀lú àsìkò ẹ̀ ni? Ànábì sọ báyìí, ó ní ọ̀rọ̀ kọ̀ọ̀kan pẹ̀lú àsìkò ẹ̀, kò bá tọ́ sásìkò yẹn, ànábì ò ní sọ. Bẹ́ẹ̀ ni, èèyàn ò gbọ́dọ̀ tún ní ìdé kan tí ó tún mú wá, èèyàn ò gbọ́dọ̀ tún ní làákàyè kan tí ó tún mú wá lẹ́yìn ìgbà tó bá ti gbọ́ qala Allahu qala Rasul. Kò gbọ́dọ̀ tún ní nǹkan kan tí ó tún mú wá mọ́. Gbogbo ọ̀rọ̀ tó kù, ọ̀rọ̀ tí ò wúlò ni. Ntọ́lọ́run sọ tánàbì sọ, èèyàn ni ó fẹ́ dìmú lásìkò yẹn. Bákan náà, ànábì Ọlọ́run tó fi ń yé wa, ń ṣe àlàyé fún wa ń pé ṣíṣe ànábì dalalun mubin, anù tó hàn gbangba ni. Láyé tó sọ pé wa man ya'sillaha wa rasulahu faqad dhalla dalalan mubina. Ẹni tó bá yapa Ọlọ́run, tó bá sì yapa òjíṣẹ́ Ọlọ́run, ó ti nù ní nínú tó jìnnà. Ọlọ́run mọ́ ṣe mi àti ẹlẹ́ni tó nù. Bákan náà, Al-Qur'an ó tún wá ń fi ń yé wa lórí ká gba ìdájọ́ òjíṣẹ́ Ọlọ́run, ká gbà wọlé ńgbà tí ẹnu wa ò bá kò, tá bá ń bẹ nínú òde yédè, tó dé èdè kò yédè bá wà láàrin wa, tí ìjà bá ń bẹ láàrin wa, àìkò ẹnu bá ń bẹ láàrin wa, ká fi ìdájọ́ ti òjíṣẹ́ Ọlọ́run ọba ká fi ṣèdájọ́. Ìyapa ẹnu bá ń bẹ láàrin wa, ọ̀ràn yẹn ni ká fi ọ̀rọ̀ Ọlọ́run àti ti òjíṣẹ́ rẹ̀ ká fi ṣe ìdájọ́. Láàyè tí Ọlọ́run ti ń sọ fún wa nínú Suratu Nisa'i àyà 65, Ọlọ́run ní fala wa rabbika la yu'minun hatta yuhakkimuka fima shajara bainahum thumma la yajidu fi anfusihim harajan mimma qadayt wa yusallimu taslima. Ọlọ́run ní mo fi Ọlọ́run ọba rẹ̀ ànábì fi búra, àwọn tá a wí wọ̀nyí wọn ò tí ì lè jẹ́ onígbàgbọ́ òdodo, wọn ò tí ì lè gba Ọlọ́run ọba gbọ́ lódodo, àti lè pè wọ́n lónígbàgbọ́ òdodo títí dìgbà tí wọ́n fi fi ìdájọ́ tìrẹ ànábì fi ṣe ìdájọ́. In tí ànábì bá sọ Tó bá ṣe ìdájọ́ fún wọn lórí nǹkan kan, orí ẹnìkan dúró sí. Tó bá dúró sórí ẹ̀, á pè wọ́n nígbàgbọ́ òdodo. Àmọ́ tí wọ́n bá ti yapa ọ̀rọ̀ yẹn, tó bá ní, ẹ wo, ṣé ànábì ní ó máa sọ eléyìí fún wa? Ànábì tán bí ń jọ o. Ọdún tí mo gbà tó 25 lórí ẹ̀ wá ní kíni? Ṣé bọ́lọ́run gbé òun síbẹ̀ ni? Ọlọ́run gbé síbẹ̀ ni, ọ̀gá ẹ̀ náà ni. Kò sí bó ṣe lè jẹ́ ọ̀gá ẹ̀ ni. Kódà kó kéré sí ẹ bákanbákan, ọ̀gá ẹ̀ ni. Ọlọ́run ní àwọn tí a wí wọ̀nyí wọn ò tí ì lè jẹ́ onígbàgbọ́ òdodo sànsàn títí dìgbà tí wọ́n ó fi fi àṣẹ tí ànábì fi ṣe ìdájọ́. Ọ̀rọ̀ ànábì ni wọ́n fi ṣe ìdájọ́ láàrin ara wọn. Ayé tá a wáyé náà láti ń rí àwọn tó yẹ ń pé wọ́n ń jà. Tí wọ́n bá jókòó àti parí ìjà fún wọn ní, ẹ wo, ní tí mo fẹ́ sọ ni pé ìjókòó wa yìí tí ẹ fẹ́ fi tẹ bá ń fẹ́ kí ìjókòó náà kó ní èso rere, a fẹ́ gbọ́ kọ́là lọ́ọ̀ kọ́là ọ̀ṣùlù. Ní tẹ́ bá fẹ́ sọ ní kẹ́ ẹ sọ. Ẹ dákun, kí ló tún kù? Kí ló tún kù lẹ́yìn kọ́là Allahu, kọ́là Rasulu, kọ́là sọ̀hábàtù? Lẹ́yìn pé Ọlọ́run sọ, Ànábì sọ, àwọn Abubakar sọ, Umar sọ, àwọn sọ̀hábà sọ, lẹ́yìn eléyìn kí ló tún kàn? Kò sí nǹkan kan mọ́. Ó ti yé nísìn, kò tún sí nǹkan kan mọ́. Torí bẹ́ẹ̀, Ọlọ́run ní àwọn tó bá nígbàgbọ́ òdodo, ọ̀ranyàn ni wọ́n gbọ́dọ̀ mọ mú ìdájọ́ ti ànábì, wọ́n fi mọ ṣe ìdájọ́ láàrin wọn gbà tí èdèyèdè bá ń ṣẹlẹ̀ láàrin wọn. Thumma la yajidu fi anfusihim harajan mimma qadayt. Àwọn tá a bá ṣe ìdájọ́ fún pé Ọlọ́run ọba sọ báyìí, àbí àwọn tá a bá ṣe ìdájọ́ fún pé ànábì sọ báyìí, ó bá ti gbọ́ ọ̀rọ̀ yẹn, kó gbà lẹ́ẹ̀kan náà. Ó gbọ́dọ̀ gbà pé tọ́, ah, wàláhì, mo ti sọ tẹ́lẹ̀ pé ìní gbọ́, ìní gbà, àmọ́ ànábì sọ tẹ́ ẹ wí yìí, kò sí ní tí ń ṣe sí. Yóò sì ṣe kí ni? Yóò padà sẹ́yìn, yóò ní mo yọ̀ǹda. Gẹ́gẹ́ bí àdìsá ànábì tẹ́ kà yìí, àdìsá ànábì tẹ́ kà fún wa yìí, ní nǹkan tí mo fẹ́ ṣe mọ́. Ta lè mí wájú ọ̀rọ̀ ànábì? Ta lè mí wájú ọ̀rọ̀ ànábì? Ọjọ́ kìíní àná, Ibn Abbas radiyallahu anhu, ńgbà tí ń sọ fáwọn kan, àwọn ìjọ kan, ń sọ fún wọn, ń sọ fáwọn èèyàn, àwọn èèyàn pọ̀ ńbẹ̀, ń sọ fún wọn pé Ànábì sallallahu alaihi wasallam, hajj tamattu lànábì ṣe, hajj mut'a òun lànábì ṣe. Ní àwọn èèyàn wá ń dáhùn pé ànábì ṣe hajj tamattu, àmọ́ nǹkan tá a gbọ́ ni pé Abubakar àti Umar, àwọn tí wọn ò fẹ́ hajj tamattu, wọn ò gba ti hajj tamattu. Ní Ibn Abbas ní, àà, èdí mú yín ni, kí ní ìṣẹ̀lẹ̀ gan? Àà, mo sọ pé kọ́ọ̀lá Rasulullahi, ẹ wá sọ pé kọ́ọ̀lá Abubakar wa Umar. Èmi náà Ànábì sọ̀rọ̀, ẹ sọ fún mi pé Abubakar Umar sọ̀rọ̀. Àà, pẹ̀lú pé kí ni o, pẹ̀lú bí Abubakar ṣe nípò tó, pẹ̀lú bí Umar ṣe nípò tó, tó jẹ́ ọ̀gá ni wọ́n lásìkò yẹn, síbẹ̀síbẹ̀ ẹ̀wọ̀n tí wọ́n ń sọ, kìí ṣe pé ó fi kò kéré wọn, kò kìí ṣe pé ó fi ń kéré wọn, ń jẹ́ kó yé wọn pé àwọn tá ń sọ yìí, ànábì tá ń sọ pé ó sọ báyìí, orí ìlànà ẹ̀ náà wà. Ìntànábì bá sì sọ, tí n bá sọ fún pé ànábì sọ, àwọn gangan ò gbọ́dọ̀ sọ pé àwọn ní ọ̀rọ̀ kankan táwọn fẹ́ sọ lẹ́yìn tànábì bá sọ. Ó ti yé nísìn, ní tí ànábì bá sọ, orí ẹ̀ ni wọ́n ṣe kí ni o, orí ẹ̀ làwọn náà gangan wọ́n dúró sí. Wọ́n á ní, ẹ̀yin yìí, èdíndì yìí o, ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, tí ẹ bá lọ ṣíwọ́ ń bẹ̀, àfàìmọ̀ kọ́lọ́hun mọ́ sọ òjò olókùúta lóyún lórí. Lóníkan ṣíwọ́ ń bẹ̀. Ẹ wo Abubakar, èyí tó jẹ́ khalifa lẹ́yìn annabi, lẹ́yìn Abubakar rẹ̀ Umar jẹ́. Abubakar àti Umar náà sì ni àwọn tí ń ṣèdájọ́ lásìkò tá a sọ yìí. Síbẹ̀síbẹ̀ náà, wọn ò ṣe kí ni, wọn ò sọ pé àwọn tó nǹkan kan. Kí ló wọ́n ti mọ̀ lónìí? Ní tó bá ti sọ náà ni, àbí èyí tó bá sọ nísọkísọ, àbí èyí tó já sí pé o mọ̀ọ́mọ̀ tó fi sọ, ó ṣàṣìṣe ni. Tá bá pè ẹ́ ṣàkíyèsí, ọ̀rọ̀ pé ìtìjú ni, táwọn èèyàn bá mọ̀ pé ó ṣì sọ, ìyẹn ló ń bá ká. Tó o sì mọ̀ pé àwọn tó bá fi ọ̀rọ̀ yẹn fi ṣì lọ́nà, òǹkà wọn bó ṣe tó bẹ́ẹ̀ náà lẹ̀ṣẹ̀ ó sì pọ̀. Ó dá kí mi àti ẹ̀kọ́ padà sẹ́yìn. Tá bá ní àwa lórí súnà nàbí sallallahu alaihi wasallam, a gbọ́dọ̀ jẹ́ kí súnà mọ́ lọ lọ́tọ̀, kí wà wá mọ́ lọ lọ́tọ̀, àti súnà àti ìwà kán mọ́ ṣe kí ni wọn, kí wọ́n gbogbo wọn kán ní tàwa, kán lásopọ̀, kán wà papọ̀, kí gbogbo ẹ̀ kó mọ́ lọ, kán sì jọra wọn, kó mọ́ yàtọ̀. Iṣẹ́ ọwọ́ èèyàn gbọ́dọ̀ yàtọ̀ sí ìwò mọ́nzọ́rọ̀ èèyàn, rírí èèyàn báyìí. Ká pé léyìí àrí ní súnní, ká rí àwọn iṣẹ́kíṣẹ́ oríṣiríṣi ìwà tí ó wúlò Bí ìwà ṣèbé, ìwà òṣùrù, ejò dúdú ẹ̀ náà ń pè bẹ́ẹ̀, kó wá jẹ́ pé yẹn lámọ̀ bá lọ́dọ̀ ẹ̀, kò dáa bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí gbogbo wa kájọ jìnnà sí i. Ọlọ́run sọ fún wa, Ọlọ́run ní wa anzalallahu alayka alkitaba wal hikma. Àyà yìí, gbà tí àwọn ọ̀kan nínú àwọn sọ̀hábà tí wọ́n fẹ́ tú àyà yìí, wọ́n sọ fún wa pé alhikima tó wà ń bẹ̀ súnà ànábì ni. Ọlọ́run sọ alukur'ani kalẹ̀, kìtàbù tó wà ń bẹ̀ alukur'ani ni. Ọlọ́run sọ alukur'ani kalẹ̀ wal hikma àti súnà ànábì, tó túmọ̀ pé súnà ànábì tí ìwọ pò fẹ́ ṣe yẹn, àtọ̀dọ̀ Ọlọ́run ló ti wá. Ọlọ́run sọ kùránì kalẹ̀, ó sì sọ súnà gan kalẹ̀. Láàyè ibi tí àwọn bàbá Ibn Qayyim bákan náà, àwọn náà tó sọ nínú ọ̀rọ̀ wọn ìgbà tí wọ́n fẹ́ túmọ̀ alhikima tó wà láàrin àyà Suratul Jumu'ah, ibi tọ́lọ́run ti sọ pé huwa alladhi ba'atha fil ummiyina rasula minhum yatlu alayhim ayatihi wa yuzakkihim wa yu'allimuhumul kitaba wal hikma. Gbà tí wọ́n fẹ́ túmọ̀ hikima tí ń bẹ́ẹ̀, ibi táyà náà ti bẹ̀rẹ̀ ni pé Ọlọ́run ọba ló sọ, ló gbé ànábì dìde láàrin àwọn wọn ò mọ̀ kọ, wọn ò mọ̀ kà. Àwọn jọ tó já sí pé wọn ò mọ̀ kọ, wọn ò mọ̀ kà, àárín wọn lànábì Ọlọ́run ti gbé òjíṣẹ́ kan dìde tí ó ṣe kí ni o, ń kọ́ wọn ní bá ṣe ń kọ́ wọn ní kíkà alukur'an, ń kọ́ wọn ní alukur'an. Bákan náà ń kọ́ wọn ní àwọn àyàtì, àwọn àyà Ọlọ́run. Bákan náà ń tún ṣe kí ni o, ń tún ṣe ń kọ́ wọn ní mímọ̀. Mímọ̀ wọn ní ń kọ́ wọn, ń kọ́ wọn ní alukur'an, alikitaabu tó sọ ń bí wọn ní alukur'an ni. Baba Ibn Qayyim ní alukur'an ni. Wọ́n tún ní alihikima sunna anabi ni. Anabi ń kọ́ àwọn tá à ń sọ yìí, ń kọ́ wọn ní kur'an, tó ń kọ́ wọn ní sunna ẹ̀. Tó pé ọ̀dọ̀ Ọlọ́run ní gbogbo ẹ̀ náà ti wá, gbogbo ọ̀nà jọ ń rìn ni, a gbọ́dọ̀ fi kan lẹ̀. Anabi sallallahu alaihi wasallam nínú hadithi tí Abu Dawud gbà wá àti Tirmidhi, tó sọ pé hadithi yìí hasanun sahih. Bàbá wa Albani tó sọ haha hadithi yìí nínú hadithi tó já sí pé ẹni tó gbà wá gangan náà sọ̀hábà ní Abi Rafi, Abu Rafi ń sọ fún wa pé o anabi ní la ulfiyanna ahadakum muttaki'an ala arikati, ń gbọ́dọ̀ gbọ́ kẹ́nìkan nínú yín kó wá ní àga, kó wà nípò kan tí wọ́n gbé e sí, káwọn yẹn mọ́ wá pàtàkì ẹ̀, kó jókòó lórí àga yẹn. Gbà tí ọ̀rọ̀ ń lọ bá yàtíhì amrun mimma amartu bihi, ọ̀rọ̀ èmi ànábì lọ bá nínú àwọn nǹkan tẹ́mi Ọlọ́run tẹ́mi ànábì ti pa láṣẹ. Fayakul la adìrì, kó mọ́ wá sọ gbólóhùn pé ẹ wo, èmi ò rí sí ti hadisi tí ẹ̀ ń kà yẹn o, rí sí hadisi o. Ma wajadna fi kitabillahi ittaba'nahu, in tá bá ti rí inú Kùránì nìkan làwa fẹ́ tẹ̀lé. Hadisi yẹn èmi ò rí sí hadisi dán yẹn, ẹ fi hadisi ńlẹ̀ òjèrè, Kùránì gẹ́gẹ́ lèmi wá ní kíni Kùránì gẹ́gẹ́ tó ń kà yẹn gẹ́gẹ́, ẹ mọ̀ ó mọ̀ pé súnà yẹn mufassirun lil Kùránì wa muwaddihun lil Kùránì. In tí ò bá yí ẹ hajj, Ọlọ́run ò ṣàlàyé bá ṣe ṣe hajj ní Al-Kùránì, súnà ànábì tó pò ṣe yẹn òun ló ṣàlàyé fún wa. Ọlọ́run ò ṣàlàyé báwo la ṣe fẹ́ kí irun gbà nínú Al-Kùránì, kò ṣàlàyé ẹ̀ fún wa, ó filẹ̀ fún ànábì ni, ó gbé ọ̀rọ̀ yẹn jáde gbẹnu ànábì. Súnà tó wá ló tẹ̀lé yẹn òun ló ṣàlàyé ẹ̀ fún wa pé o báyìí la ṣe ń kírun gbà, báwo la ṣe ń gba àwẹ̀ gbà, súnà tó ló tẹ̀lé ẹ̀ òun ló ṣàlàyé fún wa. Pàtọ́lọ́run gbé wa lódidi, kò ṣe àlàyé pé báyìí la ṣe ṣe, ó gbé wa lódidi ni. Súnà ànábì náà ṣe kí ní ṣàlàyé. Bákan náà zaka pàápàá, báwo la ṣe fẹ́ yẹn zaka gbà, gbàtàlùkù á ní sọ, ó sọ ń pa ẹ̀ fún wa ńkọ́, kò yànnà náà, ó filẹ̀ fún súnà ànábì ni. Súnà ànábì ló wá tú fún wa, ó wá pò ṣe súnà ànábì. Ọ̀rọ̀ náà wá ń dàrú. Ẹlòmíì ò tún ní à gbogbo àwọn hadith yẹn dọ̀yìnfà ni, hadith tó lẹ́ni. Kọ́dà gbogbo hadith tó wà nù Sahih Bukhari hadith tó lẹ́ni, ẹ̀rí tànà kùd ọlá pé kéwò yìí dáadáa ni. Ìgbà tó sọ pé Sahihu Bukhari, Sahihu ló pé o, ó wá ní hadith ní bẹ̀mẹ̀ ń jẹ́ dọ̀yìnf, ó pè ní dọ̀yìnf. Kò mọ̀ pé Sahihu tóun sọ yẹn, Tànákùtù ti bá ọ̀rọ̀ tòun pẹ̀lú dọ̀yìnfù tóun wí. Ó ti pé ó ní hadith tí ń bẹnu Sọ̀híhù Bukhari, tó bá pé ní dọ̀yìnfù Bukhari àzẹ̀gbọ́n yẹn, ó pé ní Sọ̀híhù Bukhari, tó túmọ̀ pé tànákùtù ti wà ní ọ̀rọ̀ ẹ. Sọ̀híhù Bukhari tó sọ yẹn, ó ti pé àwọn hadith tí ń bẹ ní sọ̀híhù tán, ó wá ní hadith tí ń bẹ ń bẹ dọ̀yìnfù. Wallahi, ẹ jẹ́ á lọ túbá. Tí a bá wà láàyè, káṣọ̀ nǹkan tá a mọ̀ sọ. Tá a bá wà nípò, káṣọ̀ nǹkan tá a mọ̀ sọ. Ẹ má jẹ́ kí àpọ́nlé àwọn èèyàn kó tànjẹ́ bá wa. Wallahi, ẹ má jẹ́ kó tànjẹ́ bá wa. Kí lọ́lọ́run sọ, kí l'Ànábì sọ, n tó kàn wá nìyẹn. Kí lọ́lọ́run sọ, kí l'Ànábì sọ, n tó kàn wá nìyẹn. Kí lẹ́nìkan sọ yẹn, ẹ pàtì síbì kan, àfi tó bá ṣe déédéé mọ́ ntọ́lọ́run sọ tànábì sọ, ó parí. Intaasi nídìí lọ́dọ̀ wa, òun náà ni al-ikhlas wal-mutaba'a. Nǹkan méjì ta nídìí náà nìyẹn. Al-ikhlas, gbogbo tá a bá ṣe, tí a bá fẹ́ ṣe tánàbì ṣe, a gbọ́dọ̀ ṣe ní mímọ́. Al-mutaba'a ni pé a gbọ́dọ̀ mọ tẹ̀lé ànábì. Ok, èèyàn lè máa ṣe tánàbì ṣe ń gbà míì, kó mọ́ fàníyàn tó dáa fi ṣe, kò lè gbaládà. Bẹ́ẹ̀ ni ló fi já sí pé al-ikhlasu, ìṣe nǹkan ní mímọ́, al-mutaba'a àti ìtẹ̀lé ànábì, àwọn méjì ṣe kí ni wọ́n jọ ń rìn ní ìbejì ni wọ́n. Téèyàn ò bá ní ikhlas, mutaba'a kò wúlò. Ń pé òun tẹ̀lé tánàbì ṣe, òun tẹ̀lé tánàbì sọ, òun ṣe gbogbo nǹkan tí ń ṣe, àmọ́ ò fàníyàn tó dáa fi ṣe, ala harifin ló fi ń ṣe lórí condition. Gbogbo àwọn kinní wọ̀nyí èèwọ̀ ni. Tó o bá ṣe bẹ́ẹ̀, Ọlọ́run ó ṣiṣẹ́ ẹ ní haba mansura. Kọ́lọ́run má ṣiṣẹ́ gbogbo abẹ́, àmín. Kọ́lọ́run kó mọ́ ṣe wá lẹ́ni tí ó ṣiṣẹ́ tó yẹn pé yóò àpadà sọ sẹ́yìn di haba mansura. Inú hadith èyí tí alimami Bukhari, al-Bukhari gbà wá àti alimami Muslim, tí Abi Huraira tó gbà wá nínú látọ̀dọ̀ Ànábì sallallahu alaihi wasallam, Ànábì sọ fún wa pé idha nahaytukum an shay'in fajtanibuhu. Tí n bá kàn kankan fún yín pé kíní yóò dá o, ẹ jìnnà sí, ẹ má ṣe o, kò dáa ni mo fi kọ́ fún yín o. Wa idha amartukum bi amrin fatu minhu mastata'tum. N tí n bá pa láṣẹ fún yín, èyí tẹ́ bá ní kápá ń bẹ̀, ẹ ṣe. Ó ti eléyìí fi ń yé wa pé mastata'tum, n tí ẹ bá ní agbára láti ṣe nínú súnà nábì, èyí tí kìí ṣe ọ̀ranyàn, oníkẹ́ ṣe. Èyí tí ẹ bá lágbára, ẹ filẹ̀. Súnà nábì yìí tá a sọ bí náfìlà, bẹ́ẹ̀ ni bí náfìlà nísìn, súnà nábì ni. Tó bá lágbára ẹ̀, ò lè fi náfìlà yẹn lẹ̀, súnà nábì ni. Dídìde lóru, súnà nábì ni. Kìyàmù layl, àwọn àyàmùlẹ̀ bid, súnà nábì ni. Àyàmùlẹ̀ bid lẹ́ṣù brown, súnà nábì ni. Tí o bá lágbára ẹ̀, kò ṣe. Tó bá ṣe, ó bá lágbára, fílẹ̀, wọn ní fìyà jẹ lórí ẹ̀. Bákan náà, sítù shawal, lẹ́yìn ìgbà tó bá gbààwẹ̀ tán, mẹ́fà tá tó wá ń gbà lẹ́yìn ẹ̀, súnà ànábì ni. Tó bá wù ẹni kò gbà, wù ẹ̀ kò filẹ̀. Mímọ́ gbààwẹ̀ ní ọjọ́ lẹ́ndì, gbígbààwẹ̀ ní ọjọ́ jeudi, gbogbo ẹ̀ súnà ànábì ni. Tí ò bá wù ẹ́, ò bá lágbára ẹ̀, filẹ̀. Wa ma amartukum bihi fa'atu minhu mastata'tum. In tí ń bá pa láṣẹ fún yín, ẹ ṣe kí ni o, ẹ mú èyí tí ẹ bá ní agbára láti ṣe ń bẹ̀. Ní tí ànábì sọ nìyẹn. Bákan náà, nínú àwọn nǹkan tó jẹ́rìí pé a gbọ́dọ̀ gbá súnà ànábì sallallahu alaihi wasallam mú, òun náà ni hadith tí al-Miqdam ó gbà wá, tí ń sọ fún wa pé yushiku an yaq'uda ar-rajulu muttaki'an ala arikatihi. Ó lè padà wáyé tó já sí pé wọ́n ẹnìkan tí wọ́n ṣe fi ṣe aṣíwájú, ó lè jẹ́ àfáà tí ó múra dáadáa, kọ́dà ẹ tó lè mọ rí tó yẹ ń pé ẹ mọ̀ rí pé multazim lélẹ́yìí, àfáà tó ní ọgbà tó ní gbogbo ẹ̀, tẹ́ rí pé àfáà àgbà ni, ẹ tún rí ní rí pé onísúnnà ni, tí wọ́n wá gbé sí orí àga, tí wọ́n fi ṣe aṣíwájú, tí wọ́n mọ̀ gbé ọ̀rọ̀ bá pé tọ̀, kí lẹ rí sí ọ̀rọ̀ yìí, kí lẹ rí sí ọ̀rọ̀ yìí, kí lẹ rí sí ọ̀rọ̀ yìí. Ànábì wa sọ pé yuhaddathu bi hadithin min hadithi, tí wọ́n mọ̀ fi ọ̀rọ̀ fi lọ pé kí lẹ rí sí hadith ànábì yìí o, nǹkan táwọn èèyàn ń sọ ni pé kí ní ẹláyà jùz, ẹ dákun, kí lẹ̀yin rí sí hadith ànábì sí lélẹ́yìí tán kà ní. Ànábì ní kírú ẹni bẹ́ẹ̀ tán fọ̀rọ̀ lọ, kó máa dáhùn pé baynana wa baynakum kitabullah. Ẹ wo, ànábì sọ èyàn kọ́ ni ó jẹ́ èmi lógún, kọ́dà gan hadith ẹ̀dọ̀ yín fún ló súnmọ́ kó jẹ́. In tó jẹ mí lógún ni pé kitabullah, kí lọ́lọ́run ọba sọ, ìyẹn ló jẹ mí lógún. Fama wajadna fihi min halalin istahlalnahu. In tabari ń bẹ̀ tó jẹ́ halal nínú al-Qur'an, Gbogbo nǹkan tá bá ti rí nínú Al-Qur'an tó bá jẹ́ halali ń bẹ, òun náà ni halali. Ànábì sọ pé èèwọ̀ ni, hadith sọ pé èèwọ̀ ni, fúnra wọn nìkan mọ yanjú ẹ̀, ìyẹn ò kàn mí. Kùránì ló jẹ mí lógún. Wa ma wajadna fihi min haramin harramnahu. Ìntabari inú Al-Qur'ani tó jẹ́ èèwọ̀, ìyẹn ni ká ṣe kí ni o, ìyẹn ni kí a wá jìnà sí. Ànábì sọ pé èèwọ̀ ni, kò jẹ mí lógún. Wọ́n ní kéèyàn kí irú ẹni bẹ́ẹ̀ kó máa sọ bẹ́ẹ̀, ala wa innama harrama rasulullahi mithla ma harrama Allahu subhanahu wa ta'ala. Ànábì wa ní etí yín di mélòó, ẹ̀dẹ̀ etí inú yín kẹ́wàá gbọ́n tí mò ń sọ. In tí Ọlọ́run ọba, in tí ànábì bá ṣe kí ni o, in tí ànábì bá ṣe léèwọ̀, ẹ mọ̀ pé gẹ́lẹ́ ń tọ́lọ́run ṣe léèwọ̀ náà ni. Ọlọ́run kàn gbé jáde gbẹnu ànábì sallallahu alaihi wasallam ni. Nítorí bẹ́ẹ̀, àwọn gbogbo àwọn nǹkan wọ̀nyí, ẹ dákun, ẹ jẹ́ á ṣíwọ́ ń bẹ̀. Ẹ má jẹ́ á pè nǹkan tí kìí ṣe súnà, ẹ má jẹ́ á pè ní súnà fáwọn èèyàn. Ilé kókókókókó kò sí nínú súnà. Ọlọ́run sọ fún wa nínú Al-Qur'ani pé Ọlọ́run ní Ọlọ́run dojú ọ̀rọ̀ kọ ànábì sallallahu alaihi wasallam tí fi ń jẹ́ ẹ̀kọ́ fáwa náà. Ọlọ́run ní ìrẹ́ ànábì, walau kunta faddan ghalidhal qalbi lanfaddu min hawlika fa'fu anhum. Ọlọ́run ní ìrẹ́ ànábì, fabima rahmatin minallahi linta lahum. Ọlọ́run ní ìrẹ́ ànábì ṣe kí ni, rọ̀ fún wọn, mọ́ lè mọ́ wọn, pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni. Kò kìí ṣe nǹkan kò gbọ́dọ̀ ẹ gbọ́dọ̀ mọ́ lè máwọn èèyàn bẹ́ẹ̀. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni kẹ́ fi sọ gbogbo ẹ̀. Nǹkan àwọn iṣẹ́ tó bá ti mọ́ èèyàn lọ́wọ́, ó rọrùn, ó nira láti filẹ̀. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni kò fi sọ. Rí ànábì, Ọlọ́run ní tí Ọlọ́run wá dojú ọ̀rọ̀ kan ànábì pé rí ànábì, tó bá lè máwọn èèyàn tá a wí wọ̀nyí, lóòótọ́ òdodo ló gbé dání, àmọ́ wọn ò nígbà lọ́dọ̀ ẹ̀, wọ́n filẹ̀. Ìyẹn ní jẹ́ kó mọ jẹ́ wá sí fáwa náà lónìí, tá a fi gbogbo nǹkan fi lé kókókókókó, ká ṣe gbogbo ẹ̀ ní ìrọ̀rùn. Ànábì Muhammad sallallahu alaihi wasallam, ẹnìkan tó já sí pé àwa náà bá ka ìtàn gbésí ayé ànábì, a rí pé àwọn kèfèrí míì ní wọ́n ń wọnú ẹ̀sìn Islam láì jẹ́ pé ànábì sọ pé ẹ wọnú ẹ̀sìn Islam. Wọ́n kàn rí ìwà ẹni, ìwà lásán ni wọ́n rí, wọ́n sì wọnú ẹ̀sìn pé èmi náà fẹ́ ṣẹ̀sìn yìí, tó pé ìwà yìí, ìwà tó dáa ni, n gbọ́dọ̀ mọ́ ṣẹ̀sìn. Ó ti mélòó mélòó ìwọ tó wá àwọn tí wọ́n ń sọ fún lónìí pé kán ṣẹ̀sìn tí wọ́n sì wá sí ẹlẹ́nu torí ìwà ẹni, torí ìwà ẹni. Rọra ṣe sọ̀rọ̀, ó bá fẹ́ sọ̀rọ̀ fáwọn èèyàn, sọ pẹ̀lú ẹ̀kọ́. Ó bá fẹ́ sọ̀rọ̀ fáwọn èèyàn, fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ sọ, mọ́ lè mọ́ wọn. Àtẹni títí ń ṣe bídíà pàápàá náà, pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni kò fi sọ fún kó lè gbọ́ ẹyé. Kò jẹ́ bẹ́ẹ̀, kò ní gbọ́ ẹyé. Ó bá tẹ̀ gbọ́ ẹyé gan, kò ní gbọ́ ẹyé. Ó ti yé, kódà kó gbọ́ ẹyé, ó sọ pé òun ò gbọ́ ẹyé. Nítorí bẹ́ẹ̀, kí Ọlọ́run kí kó ṣe wá lẹ́ni ẹ̀ tòótọ́, kó sì jẹ́ kí súnà nábì kó jẹ́ kọ́lọ́run ṣe ní ààyò wa, ká mọ́ lè ṣe nǹkan míì ju súnà nábì lọ. Kọ́lọ́run sì fi wá ṣe kòńgẹ́rẹ́ láti mọ rìn lórí orí ọ̀nà tí ànábì rìn sallallahu alaihi wasallam. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.